Máa múra ẹlẹ́rìndòdò sílẹ̀. Ó yá, ọkọ àtìyàwó, ẹ jẹ́ ká wo bí ẹ ṣe máa ṣe ní kitchen. Ṣé ìyàwó nìkan ló máa wá kitchen àbí ọkọ wọn náà máa fi ìfẹ́ hàn sí wọn? Ẹ jẹ́ ká wo bí ẹ ṣe máa ṣe. Ẹ jẹ́ ká wo bí wọ́n ṣe fẹ́ gbé àkàrà òyìnbó. Nǹkan tẹ́mi ó kàn ṣe ni pé màá pé ìfẹ́, tí mo bá ti pè é délẹ̀ lẹ máa gé àkàrà òyìnbó. Ìfẹ́ ló so ẹ̀yin méjèèjì pọ̀. Ìfẹ́ òun náà lẹ fi mọ́ra yín, ìfẹ́ náà lẹ́jọ́ lò títí di àkókò yìí, ìfẹ́ náà lẹ sì máa jọ máa lò títí láé. Tá a bá ti ń kúrò yín, ká máa kúrò yín wípé ẹ̀ lo ìfẹ́. Torí ẹ̀, ìfẹ́ ni màá spell. Tí mo bá ti pe ìfẹ́ yẹn délẹ̀, tí mo bá ti spell yẹn délẹ̀ lédè Yorùbá, ẹ máa gé àkàrà òyìnbó yẹn. Èmi ò ní bẹ̀rẹ̀ pé ta ló gba kò kíní, ta ló gba kò kejì, ọ̀bẹ kan ṣoṣo ló wà ńbẹ̀. Ẹjọ́ máa gé náà.